Yé yé yé, ẹ gbà mí o, wọ́n ti já ọmọ gbà lọ́wọ́ mi o. Ee, inú kẹ̀kẹ́ márúwá tí mo wọ̀ ní o, wọ́n yọ ìbọn tì mí, wọ́n sì gba ọmọ lọ́wọ́ mi. Ariwo yìí ni arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Success Rita pa wọnú ilé tí gbogbo àwọn ọ̀rẹ́, ará àti àwọn aládùúgbò péjọ lé lórí. Kí ló ṣẹlẹ̀ sí Rita Success àti ọmọ rẹ̀? Ẹ ṣáà gbàgà kí ẹ wá gbọ́. Arábìnrin tí ẹ̀ ń wò yìí, orúkọ rẹ̀ á máa jẹ́ Success Rita. Ó jáde ní ọjọ́ kan pẹ̀lú ọmọ rẹ̀, ọmọ jòjòló tí ń ṣe ọmọ oṣù 2. Ṣàdédé ló wọlé o tó pariwo síwájú gẹ́gẹ́ bí a ṣe sọ. Àwọn aráalé bẹ̀rẹ̀ sí ní wò pé kí ló ṣẹlẹ̀, ọmọ tó ṣẹ̀gbé jáde ń sìn ha ló bá sáré gìrìgìrìgìrì, ó di ọ̀gbọ́n ọlọ́pàá o, lọ́ lọ fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí. Ní Ìpam Police Station, nígbà tí Area Commander Aliu Shaba rí bí ọ̀rọ̀ náà ṣe ń lọ, wọ́n gbé arábìnrin lọ sí ibòmíì fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó jiná. Ibẹ̀ wá ní ẹnu arábìnrin ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀n nígbà tí àwọn ìbéèrè yìí ń lọ lọ́wọ́. Nígbà tí àwọn ọlọ́pàá ṣàkíyèsí bí ẹnu ẹ̀ ṣe ń gbọ̀n, wọ́n tún tẹnpẹlẹ mọ́ bí wọ́n ṣe ń béèrè àwọn ìbéèrè lóríṣiríṣi. Ibẹ̀ ni arábìnrin ti jẹ́wọ́ wípé, ẹ dákun, ẹ ṣe mí jẹ́jẹ́ o, àwọn olè ò já ọmọ gbà lọ́wọ́ mi o, kò dẹ̀ sí ẹnìkankan tó gbọmọ lọ́wọ́ mi, èmi fúnra mi ni mo ta ọmọ fún olùṣọ́ àgùntàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Pásítọ̀ Valentine Oseze, tí ń ṣe General Overseer The Believer Praise Ministry, èyí tó wà ní Àgbàó ní ìpínlẹ̀ Delta. Arábìnrin yìí tẹ̀síwájú wípé òun ta ọmọ òun ọmọ oṣù 2 fún Pásítọ̀ Valentine àtìyàwó rẹ̀ ní mílíọ̀nù 1.5, ₦1.5 million. Nígbà tí àwọn ẹbí Rita tí wọ́n ti ń dààmú látìgbà tó ti ní wọ́n jí ọmọ yìí gbé, nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ lanu sílẹ̀ o, tí ìtàn jáde lẹ́nu wọn wípé, ha, ṣé bẹ́ẹ̀ rọra ayé ìwárí, ọmọ tó gbé lóṣù 9 nínú ọ̀ntàmí ó romí, nínú àìlèsùn àìlèjẹun, ó sì wá lọ ta ọmọ náà fún ₦1.5 million lówó táwọn míì yóò fi jẹun láàrin ọ̀sẹ̀ kan. Ọlọ́run kọ̀ọ̀kan o. Láì fàkókò ṣòfò, àwọn ọlọ́pàá bọ́ sínú ọkọ̀ pẹ̀lú Rita fúnra rẹ̀, ó di ilé Pásítọ̀ Valentine Ozeze. Bí wọ́n ṣe ń débẹ̀, wọ́n bá pásítọ̀ yìí àtìyàwó rẹ̀ pẹ̀lú ọmọ oṣù 2 tí Rita tà fún wọn. Ha, inú àwọn ọlọ́pàá dùn láti rí ọmọ yìí gbà lálàáfíà, wọ́n sì kó àwọn méjèèjì àtìyàwó àti pásítọ̀, ó di ọgbà ọlọ́pàá. Ṣe rí i, tí àwọn ọlọ́pàá Nàìjíríà bá láwọn fẹ́ báyàn ṣe iṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe ṣe, iṣẹ́ yẹn máa ń rojú. Ṣùgbọ́n tí wọ́n bá ti gbẹ̀yìn bẹ́bọ jẹ́ báyìí, ọ̀rọ̀ wọn ò ń rojú. Lórí tẹ́lẹ̀ yìí àti àwọn kọ̀ọ̀kan tí a ti mú wá, wọ́n ṣiṣẹ́ takuntakun báyìí o. Làwọn ọlọ́pàá ṣe kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta àti Rita àti Pásítọ̀ Valentine àti ìyàwó rẹ̀, ó di ọgbà ọlọ́pàá. Ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́ láti mọ̀ bóyá àwọn nǹkan kan ṣì wà tí kò tíì fojú. Àwọn ọlọ́pàá sì ń tẹ́ńpẹ́lẹ́ rẹpẹtẹ mọ́ ọ̀rọ̀ yìí o, láti mọ̀ bóyá nǹkan kan ṣì wà tí ò tíì hàn sí àwọn, àti bóyá nǹkan kan ṣì wà tí Rita àti pásítọ̀ yóò tíì jẹ́wọ́ rẹ̀. Bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ, a ó máa jẹ́ kẹ́ máa gbọ́. Ṣùgbọ́n o, ohun ìbànújẹ́ ló máa ń jẹ́ ibi tó bá yẹ ká ti gbá ọgbọ́n, téèyàn bá bá ẹ̀gàn bẹ́ẹ̀ mọ́ ń dunni jọjọ. Ẹni téèyàn ní kó kéèyàn lẹ́yìn tó mú ẹ̀gún lọ́wọ́, kí ni ká ti gbọ́ wípé àwọn tá a pè ní olùṣọ́ àgùntàn tí àwọn kankan máa wá sí ọ̀dọ̀ wọn fún àdúrà pé àwọn fẹ́ bẹ Ọlọ́run fún nǹkan báyìí là ń bá nídìí rádaràdà báyìí. Kí ni ká ti gbọ́ ìyá náà tó lóyún ọmọ sínú, tó wá fúnra rẹ̀ gbé ọmọ náà tó lọ tà á? Ń bo láyé wa ń lọ báyìí? Ọlọ́run mà sí wá níyà bú o. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, àwọn kan wà tí wọ́n ń bẹ Ọlọ́run lójú méjèèjì fún ọmọ báyìí. Ṣé wàá jẹ́ kí Rita jẹ́ ìyá? Ó mà ṣe o. Bọ́rọ̀ náà bá ṣe ń lọ o, a máa fi máa tó yín létí. Ẹ dákun, bí ẹ̀yin bá nífẹ̀ẹ́ sí àwọn ìtàn tá a fi ránṣẹ́ ní abala yìí, ẹ bá wa máa like, kẹ́ máa love, kẹ́ máa subscribe sí abala yìí. Bẹ́ẹ̀ ṣe wá ń subscribe, tẹ́ ń like, tẹ́ ń comment, ọ̀rọ̀ yín ò ní dàrú, àkóbá àdábà kò ní jẹ́ títí yín. Ẹ ṣé, a nífẹ̀ẹ́ yín.